Gbogbo Ṣadé Ṣadé tó ń gbọ́ yẹn, ṣé o mọ̀ kó máa fi Ṣadé pc Ṣadé pẹpẹ ni mi, pẹpẹ ló parí ẹ̀. Ṣé táìmù tí ń bá ṣòwò ẹ ní pẹpẹ, Ọlọ́run ọba, ìwọ fúnra rẹ̀ wàá máa bá rẹ̀ sunkún.
Oh, you want to know?
Yes, and right now.
I'll tell you. Ronú ara ẹ dáadáa pé kí ló ṣe tí ò bójú mu tó lè wàrà èmi ìyàwó ẹ ṣe nǹkan tí mo ṣe.
Ṣadé pẹpẹ làkọlé yìí o, Ṣadé pẹpẹ àtàwẹ̀rẹ̀, ẹni fàtàkọ́jú máa jó làǹbà.
Ṣadé pẹpẹ. Ẹni bàtà sẹ́nu máa jó lágbàjọ sọ̀kì fún gbárí mo fẹsẹ̀ jọ lẹ̀ pàápàá. Gbogbo àwọn ọkùnrin ayé wa rẹ̀ lóde. Kọ́nàkọ́nà love game master. Infidelity.
Where are you going to? Mo ń bẹ̀rẹ̀ kan lọ́wọ́ ẹ̀, òun rìn kúrò lára mi. Irú rubbish wo nìyẹn?
Adébáyọ̀ Collins, leave my bag alone.
Point of correction. Pastor Adébáyọ̀ Collins.
Láyé ẹ̀, má pèrè ẹ̀ ń pọ́sọ̀ bíi tèmi wà.
Ẹ̀yin ìyàwó wa ẹ̀rọ sinimá titun Ṣadé pẹpẹ. Kẹ́yìn àtọkọ yìí jọ wọ. Sinimá titun Ṣadé pẹpẹ.
Ẹ mo ti tọ́ ẹ, mo ti sìn ẹ́ débi tẹ́rù ò ti ní bá ẹ.
Orí ẹ ò dáa. Mo ti ń gbúrò ẹ tipẹ́, ó yá bọ́lẹ̀.
I know how to deal with people like you. Mo mọ bí mo ṣe ń deal pẹ̀lú àwọn èèyàn bíi tiẹ̀. I'm telling you the truth.
Ó máa taṣọ mọ́lẹ̀.
Ṣé lè láṣọ? Rag.
Má yìí lọ ẹ̀wọ̀n. Ẹ.
Mi lọlé mọ́, níbẹ̀ ni màmá gbé.
Sinimá titun Ṣadé pẹpẹ. Full of intrigues, calamity, suspense tó lágbára. Ṣadé pẹpẹ.
Owó tí ẹ̀kọ́ ni wọ́n wá ń béèrè.
Kí ni?
Mọ́tò ni wọ́n ń béèrè o.
Àwọn àjọ ní fẹ́ gba mọ́tò.
Káàbọ̀ gìnì.
Inú mọ́tò wo?
Àwọn tó ṣèdè báyìí.
Káàrí.
Tí wọ́n tà ní 1.6 million.
Ẹjọ́ ṣe lè bá mi jíṣẹ́ kan fáwọn àjọ nìyẹn.
Ẹ tó bá rán mi iṣẹ́ bó ṣe rán mi tẹ́lẹ̀ ń ó jíṣẹ́ fún wọn.
Ẹ sọ fún wọn pé ayé lálá àti ṣọ̀pọ̀nà ló máa pa wọn.
A movie written and produced by Olúfẹ́mi Odùnúgà. Directors mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló direct yẹ. Kúnṣu Adéolú, Sunday Ṣóyínká, Àtìláolú Ọlábàjú. Ṣadé Pẹpẹ subtitled in English. Ó ti jáde sórí VCD ní kọ́kásàgbà. Marketed and distributed by Super Pictures Nigeria Limited. Domini Films and Marketing Nigeria Limited. The Chartered Marketer. Movie City Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì Lagos. Sinimá titun Ṣadé Pẹpẹ. Àtàtọ̀ ń ta àwọn ọkùnrin lójú ta wà lẹ́nu ṣàìṣàì. You can't afford to miss it. Go get your copy now.
Àsìkò ọ̀rọ̀ ò tí tó. Tí àsìkò bá tó, ọ̀rọ̀ á sọra ẹ̀ sá.